Ta lélẹ̀? Ah, Ṣaléwá, kí ló ń ṣe bí báyìí? Ah. What are you doing here? Kí ló ń ṣe lórí bẹ́ẹ̀dì mi? Ẹ́?
Larry. Larry, good morning.
Yes, good morning. Kí ló ń wá bí báyìí?
No, Larry. Ó ti gbàgbé, yesterday I came in. Ara Fọlá ò yá, so I brought medications.
Eh?
So, and then the state tí mo buy, I didn't like it, so I helped you in.
Ní kí ni? Kí ló ń ṣe bí báyìí? Ṣé n tó ń ṣe nìyẹn lórí bẹ́ẹ̀dì mi? Ẹ so ó máa sùn síbẹ̀ mọ́jú ni o, ibi báyìí ló sùn àbí?
Mi tí ẹ mọ sùn sí ìgbà ìmọ̀jú. Like, I was pressing my phone, I was on my phone.
Ah.
Mo kàn sùn lọ ní.
Ṣaléwá, stop ẹ jàre. Ah, stop it. Mi ò fẹ́ wo nǹkan báyìí náà. Ẹ ní sùúrù, ní sùúrù. O ti máa fọwọ́ kàn mí o. Wàá ti touch mi o. Wàá ti wò mí o. Ìwọ ọmọbìnrin, wàá ti wò mí, wàá ti wò mí. See.
I don't understand.
Obìnrin kankan ń ṣe gbogbo tó ń ṣe lórí bẹ́ẹ̀dì mi jọ.
No, Larry, calm down now.
Dìde, dìde lórí bẹ́ẹ̀dì tí ẹ kọ́kọ́ dìde náà.
Wait now.
Dìde náà. Mi ò fẹ́ gbogbo tó ń ṣe, dìde.
No, Larry, calm down. What's all this insult? Ṣé nǹkan tó ṣẹlẹ̀ lánàá ló jẹ́ kí n help ẹ wọlé. Mi ò tiẹ̀ mọ̀ gbà tí mo sùn lọ sí bíbá gan. I was just pressing my phone. I was on my phone. Mi ò mọ̀. I didn't even have the intentions of sleeping here. Why are you insulting me like this? You are what that want to be touching you? What's that?
Tí ẹ kó nu yàrá mi náà. Tí ẹ kọ́kọ́ kó nu bíbá yìí. Kó nu bíbá yìí. Máa lọ.
Really?
Go, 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 Ṣaléwá, go. Go. Ah.
It's honestly not your
Kò dẹ̀ máa sáré wọnú privacy èèyàn bẹ́ẹ̀ yẹn.
It's not your fault. Ṣùgbọ́n.
Why will you do that?
Èmi ni mo jẹ̀bi. But this is an insult and I don't appreciate it.
Just go, go.
What kind of thing is that?
Máa lọ, máa lọ jàre, kan máa wọnú bẹ́ẹ̀dì èèyàn bẹ́ẹ̀ yẹn. Ah, aṣọ tí máa mọ tí ń kọ́.
Ẹ fúnra o, ẹ fúnra.